Ọpẹ́ ńláńlá òun náà la dú fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí ní Nàìjíríà, ní diaspora, káàkiri gbogbo àgbáláyé látara ìtàn Báṣọ̀run Gáà tìlú Ọ̀yọ́ tá a sọ tó kọjá. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ẹ lù wá lọ́gọ ẹnu. Tó a ti wá kúrò nílùú Ọ̀yọ́, à ń lọ sílùú Ẹ̀gbá lábẹ́òkúta, láti ibẹ̀ á dé Badagry, láti Badagry láti lọ sí Lagos Island. Kí ló fa gbogbo àwọn ìrìn àjò tá à ń rìn káàkiri? Látara àkàndá ẹ̀dá Ọlọ́run kan, obìnrin ni, akọ obìnrin ni, tí wọ́n ń pè ní Ẹfúnróyè Tinubu, àkọ́kọ́ ìyálóde Ẹ̀gbá, òun lárábìnrin náà. Ẹfúnróyè Tinubu yìí, bó o ló ti lò gbèsè ayé ẹ̀, agbára tọ́lọ́run fún, bó o ló ti lò, ṣó fi ṣe dáadáa ni àbó fi ṣe aburú? Ẹfúnróyè tí ń jẹ́, kí ló fa orúkọ náà? Tinubu tí ń bẹ nínú orúkọ ẹ̀, kí ló bí orúkọ náà? Bó o ló ti wá di ìyálóde Ẹ̀gbá gan, ipò tó wá lò nílùú Èkó pẹ̀lú àwọn alágbára ìlú Èkó, bó ni wọ́n ti lò gbà? Òun náà lẹ́ẹ̀ máa bá mi ká lọ látẹnu ọmọ yín, àbúrò yín, Sheikh Albayani. Wọn ò ṣe ní ganpa, ọmọ Sheikh Zubairu Masiyológún ní Sàárẹ̀ Olúpàkó. Naam, ẹ rántí tí mo ń sọ fún wa bọ̀ nípa ìtàn àwọn alágbára ayé tí wọ́n ti lo agbára nílẹ̀ Yorùbá yìí, tí mò ń sọ bọ̀ pé kí la fẹ́ kárí kọ́ ń bẹ̀. Òun náà ni pé mani amila salihan falinafsihi wa man asaa fa alayha wa ma rabbuka bidalamil abid. Man amila salihan, gbogbo tó o bá ṣe láyé, o ò ṣẹ́fẹ́ nìkan, orí ara ẹ̀ náà ló ṣe fún. Bó o bá ṣe dáadáa, orí ara ẹ̀ ló ṣe fún. Bó o bá ṣàbùrú náà, kò sẹ́nìkan tí ó gbẹ̀ tí ó kẹsàn rẹ̀, ìwọ náà ló kẹsàn rẹ̀, orí ara ẹ̀ náà ló ṣe fún. Wá gbìyànjú kó o kúkú ṣe dáadáa, ọmọ ìyá mi, torí ní tó bá ṣe náà láyé ó rí sọ nípa rẹ̀. Arábìnrin tí wọ́n ń pè ní Ẹfúnróyè Tinubu yìí, wọ́n bí òun náà gẹ́gẹ́ bí wọ́n ti máa ń bí ọmọ náà ni, ní àdúgbò kan tí wọ́n ń pè ní Ìjókòdó ní Gbàgùrá lábẹ́òkúta. Òun ni wọ́n bí arábìnrin Ẹfúnróyè Tinubu ní ọdún 1805. 1805, century kan ni. Àwọn tán bá bí ní 18 sí 19, century kan nìyẹn, ọgọ́rùn-ún ọdún kan nìyẹn. Àwọn tán bá bí ní ọmọ 19 sí 2000, century kan nìyẹn, ọgọ́rùn-ún ọdún kan nìyẹn. Àwọn ọmọ tí wọ́n bá bí láti 2000 wá sí bá a ti ń lọ yìí, century míì náà la tún lò lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n òun century kẹta ní nǹkan bíi 300 years sẹ́yìn, òun náà bí ìtàn náà bí arábìnrin tá a fẹ́ sọ tán rẹ̀ yìí. Nígbà tí ìyá rẹ̀ bí, tán fẹ́ bí lọ́jọ́ náà, kí ló fa ìdí orúkọ Tinubu tí ń jẹ́? Ìyá rẹ̀ ló fẹ́ bí, tí ọmọ mú ìyá rẹ̀. Ìgbà tó ọmọ ó mú yẹ nínú odò, agbami odò nìyá náà wà lọ́jọ́ náà. Ìlọmọ ti bẹ̀rẹ̀ sí mú, ló bá bí ọmọ inú ẹ̀ sí ibi pákó inú odò, ibi tó nínú odò ibẹ̀ ló bí sí. Níyà rẹ̀ bá fún un lórúkọ pé ah, Ọ̀ṣun Tinubu wá, Ọ̀ṣun Tinubu wá. Òun nìyá rẹ̀ fún ọmọ náà tí wọ́n bí. Bàbá rẹ̀ náà sì fún ní Ẹfúnpowóyè. Ibi tí Ẹfúnróyè Tinubu ibi tó ti jáde nìyẹn. Tọ́ ọmọbìnrin Tinubu yìí, ó bẹ̀rẹ̀ sí ń dàgbà, ó ń dàgbà. Nígbà tó dọmọge, tó di pé yóò lọ́kọ, ó lọ́kọ sí ọ̀dọ̀ ìlú kan tí wọ́n ń pè ní Òwu. Ará Òwu òun lọ́kọ tó fẹ́. Ó bímọ ọkùnrin méjì fọ́kọ rẹ̀, ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tọkọ náà fi papòdà. Ọkọ náà kú ní kékeré. Ilẹ̀ arábìnrin Ẹfúnróyè Tinubu yìí ló bá ń ṣe àyàtò ìgbésí ayé rẹ̀ lọ lábẹ́òkúta. Àsìkò ìgbà tọkọ rẹ̀ wá kú yìí, òun náà ni ọmọọba Àdèlé ló ń wá sábẹ́òkúta. Ọmọọba Àdèlé yìí láti Èkó, ó wá sábẹ́òkúta, ló bá pàdé Ẹfúnróyè Tinubu, wọ́n jọ sọ̀rọ̀ pọ̀. Ìní Ẹfúnróyè Tinubu bá gbà fún láti dáya ọmọọba Àdèlé, ni wọ́n bá jọ padà lọ sí Badagry. Wọ́n jọ ń gbé Badagry. Badagry yìí ni wọ́n wà, ni wọ́n ti ránṣẹ́ pé ọmọọba Àdèlé pé kó wá jọba epo bàbá rẹ̀ nílùú Èkó. Ni Àdèlé bá jọba. Àdèlé jọba ìlú Èkó, ìní Ẹfúnróyè Tinubu òun náà bá di olórí láàfin ọba. Wọ́n ń ṣèjọba wọn lọ. Ṣùgbọ́n o kò pẹ́ púpọ̀ tí Àdèlé tó náà fi wàjà tó fi kú. Ó kú ní ọdún 1837. Ìyún ọba Àdèlé tó ṣọba nílùú Èkó, ó kú ní 1837. Ẹni olórí ọba Ẹfúnróyè Tinubu ló bá padà sí Badagry ní bá ń gbé bẹ́ẹ̀. Nígbà tó yá, ìlà àwọn afọbajẹ náà bá fi Akíntóyè tí ń ṣe ẹ̀gbọ́n Àdèlé ni wọ́n bá fi jọba ìlú Èkó, gbé kó máa ṣe ìjọba Èkó lọ.
Ṣùgbọ́n o kò pẹ́ sí kúgbà yẹn, kò pẹ́ sí ìgbà yẹn, òun náà ní arákùnrin kan tóun náà jẹ́ ìdílé ọba, wọ́n ń pe arákùnrin náà ní Kòsọ́kọ́. Kòsọ́kọ́ bá ṣí ogun, ogun ńláńlá ló ṣí, ló bá lọ bá ọba Akíntóyè yìí, ó lé e kúrò lórí ipò ọba ìlú Èkó. Bó ti lé e kúrò lọ́pọ̀ ipò ọba ìlú Èkó, òkìkí ti kàn dọ́dọ̀ Ẹfúnróyè Tinubu tí ń ṣe ìyàwó Àdèlé tó jẹ́ àbúrò ọba Akíntóyè, wípé wọ́n ti lé ẹ̀gbọ́n ọkọ ẹ̀ kúrò lórí ipò ọba. Ìlú náà bá ṣígun láti Badagry, ló bá lọ bá àwọn òyìnbó ìlú Èkó, ó gbìmọ̀ pọ̀ pẹ̀lú wọn láti ràn án lọ́wọ́, láti ran Akíntóyè lọ́wọ́. Àwọn òyìnbó tí wọ́n ń ṣèjọba Èkó nígbà náà, àwọn ni wọ́n wá ran Akíntóyè lọ́wọ́ láti padà sí ipò ọba ìlú Èkó lẹ́lẹ́kejì. Bákíntóyè ṣe ń ṣèpò ọba lọ, olórí Tinubu òun náà tún padà sí Badagry. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ ṣáájú gbogbo àyẹn ní arákùnrin tí ń jẹ́ Kòsọ́kọ́ yìí kò tún gbà, ó bá tún fẹ́ sígun lẹ́lẹ́kejì wípé àníṣe Akíntóyè yìí ó gbọ́dọ̀ kúrò nípò ọba ni, ó gbọ́dọ̀ kúrò nípò ọba ìlú Èkó. Kí ni Tinubu náà bá gbọ́ bẹ́ẹ̀ wípé ní Akíntóyè tuntun fẹ́ sígun láti tún lé ọba ìlú Èkó tí ń ṣe Akíntóyè, ó ti fẹ́ sígun, ó gbọ́ pé Kòsọ́kọ́ tún fẹ́ lé Akíntóyè kúrò nípò ọba ìlú Èkó lẹ́ẹ̀kan sí. Ẹni Tinubu ló bá lọ ránṣẹ́ pé àwọn ọmọ ogun láti ìlú Ẹ̀gbá látàbẹ́òkúta wípé kí wọ́n máa bọ̀ láti wá dáàbò bo Akíntóyè tí ń ṣe ọba Èkó lọ́wọ́ Kòsọ́kọ́. Arákùnrin kan tí ń jẹ́ arákùnrin náà ń pè ní Sómóyè. Sómóyè yìí òun ló jẹ́ olórí gbogbo àwọn ọmọ ogun ìlú Ẹ̀gbá láti máa bọ̀ láti Ẹ̀gbá láti wá dáàbò bo Akíntóyè nílùú Èkó. Gbogbo wọn dé sáàfin ìlú Èkó, wọ́n sọ wọ́n di gbogbo eré abẹ pátápátá. Ṣùgbọ́n bí wọ́n ti dé tán, òun náà ni Kòsọ́kọ́, òun náà wá gbọ́ pé gbogbo àwọn ọmọ ogun tí Tinubu lọ kó wá láti ìlú Ẹ̀gbá, àwọn ọmọ ogun náà pọ̀ púpọ̀ ju ti tòun lọ. Ní ló bá jókòó jẹ́, ó lóun ò lé ọba Akíntóyè mọ́, ní ló bá sọwọ́ agbẹjẹmọ́wọ́. Mani hamila sọ́lé hàn fálínàfsì, ọmọ ìyá mi, ní tó bá mọ̀ ṣe ni kó máa ṣe, ṣùgbọ́n ṣe dáadáa. Látẹnu Albayani, mò ń gbọ́ níyànjú pé kó o ṣe rere, torí ní tó bá ṣe nílé ayé yìí, òun náà fi sọ ìtàn rẹ, náà fi pàtàn rẹ fáwọn tí tó ń bọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n gbìyànjú kó o ṣe rere kó lè bá sọ dáadáa nípa rẹ̀. Nígbà tó wá ṣe sàá, t'Akíntóyè yìí tí Kòsọ́kọ́ tó ti sọwọ́ agbéjẹ́mọ́wọ́, tí kò lè bá Kòsọ́kọ́ jà mọ́, tí kò bá Akíntóyè jà mọ́ láti kúrò nípò ọba ìlú Èkó, ni àwọn tó ń jẹ́ gbogbo bí àwọn ọmọ ogun Ẹ̀gbá bọ́n ti wá ṣe, bọ́n ti dúró ti ọba Akíntóyè yìí, odidi oṣù 3 òun ni wọ́n lò nílùú Èkó ńgbà náà. Gbogbo jíjẹ wọn, gbogbo mímu wọn, àti ibi tí wọ́n ń gbé, àtàṣọ tí wọ́n ń wọ̀, Ẹfúnróyè Tinubu òun náà ní ṣètò gbogbo ẹ̀ fún wọn. Tinubu dúró ìlú Èkó, ó dúró ti ọba, ó sì dúró ti ìlú Èkó lásìkò ìgbà náà, òun ló ń gáàdì gbogbo ìgbà ibẹ̀. Nígbà wá yá, ńlá àwọn olóyè tí ń jẹ́ olóyè ọba Akíntóyè ni wọ́n bá tún lọ gbìmọ̀ pọ̀, wọ́n bá lọ bá àwọn òyìnbó tó jẹ́ olórí ìjọba ìlú Èkó ńgbà náà wípé agbára tí Tinubu lò ó ti ń pọ̀ jù, gbogbo ohun tí ọba bá ti fẹ́ wípé kó ṣe, òun náà ni máa ń ṣe, gbogbo ohun tí Tinubu bá ti fẹ́, òun náà ni ọba Akíntóyè máa ń ṣe. Ó wá fẹ́ dàbí wípé ní kì í ṣe pé ọba Akíntóyè gan ní pàṣẹ ìlú Èkó mọ́, Tinubu gangan ní pàṣẹ ìlú Èkó. Gbogbo ẹjọ́ yìí òun ni wọ́n lọ kó, wọ́n lọ sọ fún àwọn òyìnbó tó jẹ́ olórí ìjọba ìlú Èkó ńgbà náà. Ẹ rántí àsìkò tí mo ń sọ yìí, kò tíì sí tí ń jẹ́ Nàìjíríà, kò tíì sí tí wọ́n ń pè ní president, kò sí tí wọ́n ń pè ní governor lásìkò tá à ń wí, torí pé àwọn òyìnbó amúnisìn, àwọn ni wọ́n ń ṣèjọba ìlú Èkó. Gbogbo agbára pátá náà sì ìlú Èkó ló wà, kò sí tí ń jẹ́ Àbújá gbogbo àsìkò tá à ń sọ yìí. Nínú àwọn òyìnbó yìí náà bá gbéra pọ̀ pé lóòótọ́ mọ̀ tiẹ̀ ní agbára Tinubu yìí ti pọ̀ jù, ó ti fẹ́ gba ìlú Èkó mọ́ wa lọ́wọ́. Ní àwọn òyìnbó yìí wá gbéra. Olórí àwọn òyìnbó yìí ńgbà náà, wọ́n ń pe arákùnrin náà ní Benjamin Campbell. Benjamin Campbell òun lolórí gbogbo àwọn òyìnbó tí wọ́n wà nílùú Èkó lọ́dún náà. Náà bá gbéra, náà bá lọ bá Tinubu, wọ́n ní kí Tinubu fi Èkó lẹ̀ fáwọn, wọ́n ní kó máa padà sílùú Ẹ̀gbá àbí Bàdágìrì ibi tó ń gbé tẹ́lẹ̀. Tọ̀, ibi tá ti dúró lélẹ̀, ṣé Tinubu tó kúrò l'Ékòó fún wọn fáwọn òyìnbó yìí àbí kò kúrò l'Ékòó fún wọn? Ẹ jẹ́ ká tún pàdé nínú apá kejì ìtàn Ẹfúnróyè Tinubu, Ìyálóde Ẹ̀gbá àkọ́kọ́, látẹnu ọmọ yín, àbúrò yín, Sheikh Albayani. Wọn ò ṣe ní gapa.
Ọmọ Olùpàkó Ṣàárẹ̀. Salamu alaikum warahmatullahi wabarakatuh.